Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mọ̀lẹ̀ ló ń pè wọlé lálẹ́ yìí.
Hello.
Ẹ ló, ẹ kálẹ́ o.
Ah, ẹ kalẹ́, mama sí.
Ẹ̀rọ àdúpẹ́ o.
Ah, ẹ ṣe gan ni o.
Yes ma.
Ẹ ní dánìkan sílé ayé.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo ibi tẹ táwọn ọmọ yín náà bá ń tẹ̀ báyìí, ọmọ àmàrà láàánú.
Àṣẹ o.
Ọmọ àmàrà olùrànlọ́wọ́.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ wá rí gbogbo àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá Lizzy. Wọ́n sọ pé okùnbi tán fẹ́ gbé gbà. Lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo ọmọ tán bá bí, gbogbo ibi tán bá débẹ̀, ọmọ máa rí lé.
Àṣẹ o.
Àwọn ọmọ wọn máa mọ tó ń pè ní ọlá. Ṣùgbọ́n tó bá tásìkò báyìí pé káwọn ọmọ wọn náà kí wọ́n máa jẹun iṣẹ́ kọ́tọ́láwò kọ́ máa iṣẹ́ ọwọ́ wọn báyìí.
Kọ́tọ́láwò. Máa rí dààmú Dààmú ayé.
Ọlọ́run á gbógun dìde sí wọn lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Àṣẹ o.
Gbogbo ogun ìjábọ̀ ìjábọ̀ náà máa bá pàdé.
Àṣẹ o.
Alájà Lizzy, lágbára Ọlọ́run, orí ò ní gbàbọ̀.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo owó tó bá dìde ogun sí ọ̀rọ̀ ajá wọn bọ̀, ọ̀rọ̀ á wọn pa.
Àṣẹ o. Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, Alájà Lizzy, ó ti mọ òkè òkè ló wà, òkè òkè lẹ́múrú sí, òní wálẹ̀.
Àṣẹ.
Láyé ó máa máa fò lókè.
Àṣẹ o.
Lókè lókè, torí òkè láyé, lágbára Ọlọ́run. Ṣé wá rí gbogbo àwọn tó wá dìde gẹ́gẹ́ bí ọ̀tá yìí? À ń jù ú ṣe wí lẹ́jọ́ ìjà ọ̀la.
Tó ń tọ́ bọ̀rọ̀.
Ṣé ẹ wo èyí tó tẹ̀ wá yà mí lẹ́nu àti ẹ̀gbọ́n ti àṣà àṣàmọ̀pọ̀lọ, àṣàmọ́ clitoris, àti ẹ̀gbọ́n tì yẹn wípé yes, ó ti tán fún un, ó gbé gẹ̀ẹ́sì ni, ó dẹ̀ tí mo bó ṣe rí, ó ti fi ìlú ẹ̀ sí. Ó ti rí bóyá rí. Fine. Èwo ni ti ìjọba ẹ̀jẹ̀mà àwọn màmá lókè náà? Because I can remember ìgbà tí wọ́n gbé afẹ́fẹ́ yẹyẹ wèrè yìí dé, tí wọ́n dé tán ní I will protect this relationship jealously. Ọmọ mi ni ẹ̀yin lẹ force ara yín lé lórí náà, kò sọ pé kò sunkún ìyá fún yín náà. Ẹ̀yin lẹ force ìyá, ẹ máa gbọ́, yes, ẹ̀yin lẹ force ara yín lé Lizzy Anjorin lórí, because èmi kọ́kọ́ wò pé what the hell, ẹ what ẹ mẹ́, yes, ẹ ti rush jù. Báwo lẹ ṣe ẹ̀yin gógó, báwo lẹ ṣe máa affiliate ara yín pé gẹ́gẹ́ bí òyìnbó wèrè tẹ sọ́njọ́ yẹn, kọ́ máa affiliate ẹ̀yin mẹ́nìkan, kọ́ máa affiliate yín móríire, kọ́ máa affiliate yín mọ́ má ṣe yọrí, because orí yín ó ti rí bó ṣe fẹ́ rí yẹn. Yes, ẹ̀yin lẹ sọ ẹni yẹn ọmọ yín ni ẹ kíní kan ó ti ọmọ yín ni ẹ fi ń yọkọ̀ because ẹ fẹ́ bá àwọn ọ̀tá yẹn fẹ́ bàjẹ́. Now ẹ wá jáde pẹ̀lú colour yín bíi 23 yẹn, ẹ wá jáde pẹ̀lú ojú yín àti ẹ̀mọ́ tá a fẹ́ fi wé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀jà ẹ̀jọ̀. Ta ló káṣogun sí yín lọ́rùn? Ẹ̀hẹ́, ta ló káṣogun sí yín lọ́rùn tẹ̀sán pẹ̀jà? Ẹ wá ní èpè yìí ti pọ̀ jù. Ẹ jọ, ẹ sọ bí kan tó ti ṣàdúrà fún yín rí lórí social media. Ẹ èpè kọ́ lẹ fi bẹ̀rẹ̀ ni, èpè ní, because ìwé ìpele máa ń wò láti lẹ̀. Àbíjọ́ kìíní àná tẹ lọ forí kómi lọ́dọ̀ Gistlover, tẹ lọ gbé màkàrónì, tẹ lọ gbé wá látòrí Instagram, tẹ lọ gbé wá, tẹ bẹ̀rẹ̀ sí ní bully ọmọ lọ́mọ nítorí pé ó ń support Obi, tẹ bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀ tí òun kọ́ ni Gistlover náà ṣe personal fún yín lórí page. Ẹ máa dúró èpè tẹ gbàǹjo yẹn náà. Ṣé ẹ bẹ́ síta ní ọjọ́ kejì, tẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, tẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ẹ̀hẹ́, ó ṣe wá jẹ́ pé ẹni alèmúlà lè dìmọ́ tẹ wá lè dìmọ́ Lizzy Anjorin. Ìyá ẹ wo, ẹ bá wo, tẹ bá pé wá ẹ̀ ní pé lọ àṣírí bóyá máa jẹ́ nìyẹn. Tẹ bá gbé gẹ̀ẹ́sì wọ́n á máa ṣe kinní yẹn fún yín big time. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ rò bóyá ẹ ti sọ pé kó pè yín lọ́mọ, kó pè yín lágbàáyà, ọ̀rọ̀ àgbáyà nìkan là ń sọ fún yín. Ẹ̀mí yóò ọdún tẹ fi ṣe ṣóò fún Lizzy náà, ẹni obìnrin yóò bù yín rí, kò dá padà fún yín rí, kò wojú yín rí. Ẹ dẹ̀ tún gbá fẹ́fẹ́ yẹyẹ wèrè dé nìyẹn, gbá tẹnujẹ dé nìyẹn, ẹgbẹ́ dé nìyẹn, ó dẹ̀ tún gbá yín tọwọ́ tẹsẹ̀. Ókè, ńgbà tẹ wá sọ pé yẹ ẹ ti wá arrive gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pípé bẹ́ẹ̀ ṣe ń ṣe é sí bí gbàgbé pé China tẹ lọ yẹn, ibẹ̀ lọ́lọ́run ń gbé. Ẹ ti arrive, ẹ kọ́kọ́ lọ copy gbogbo nǹkan tọmọbìnrin yẹn ń tà, ẹ lọ ṣe pàǹdẹ̀, ẹ Lọ copy ẹ, ẹ lọ sí China, ẹ dé. Nígbà tẹ dé, ẹ̀hún náà lẹ tí wàá fẹ́ fi tajà yín. Ẹ jọ ìyá, ibo lẹ máa kówó yẹn sí tẹ bá pa tán? Àbẹ́ ẹ̀ tí ẹ̀ ń ṣe èrè ni? Ṣé ẹ mọ̀ bó ṣé ẹ rò dáadáa ṣá? Ṣé ẹ ń ṣe èrè ni? Ibo lẹ máa kówó yẹn sí tẹ bá pa tán? Nígbà tẹ wá dé, ẹ wá bẹ̀rẹ̀ káàtì wá sọ pé Lizzy ò tiẹ̀ wá dà, Lizzy burú, kò gbọ́rọ̀ sí yín lẹ́nu torí pẹ́yìn lẹ̀ ń bọ̀, torí ọpẹ́lọpẹ́ yín lára ẹ̀, kò gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ókè, ẹ wá fẹ́ bàjá ní ṣásìkò yìí ló yẹ kẹ́yìn náà chúùsì bá tù yín pẹ̀lú ẹ̀ ní. Ṣé tẹ́ ẹ bá lọ, ẹ fẹ́ bá ṣọ̀rẹ́ mọ́, ẹ fẹ́ bá sọ̀rọ̀ mọ́, ẹ mọ́ mọ́, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ wọ́ lọ bí odò, tẹ́ ẹ wọ́ lọ bí èrè, tẹ́ ẹ sọ̀rọ̀, ṣé ẹ máa kú ni? Ṣé dandan ní kẹ́ ẹ bàjẹ́ ni? Dandan ní kẹ́yìn náà ṣòṣì ni? Awítàwé ẹ pàtẹ ìlú níjẹta, wọ́n dẹ̀ pé yẹn girama àwa wítàwé ẹ ṣe ní yàn bí ajá gbé egun, ẹ ṣe ẹ fẹ́ gbogbo yín burúkú yín, ẹ fẹ́ síta, ẹ wá máa jẹ àgbẹ̀ tí kújẹ náà pé bí pẹ̀lú tonation wèrè, tonation òṣì tó wà lẹ́nu yín yẹn. Àgbẹ̀ tí kújẹ náà pé bí ta ló kó yẹn jẹ? Ṣé ẹ̀ náà bá yín sọ ni? Ìyá, tẹ bá gbé gẹ̀ẹ́sì, wọ́n máa ṣe kínní yẹn fún yín, wọ́n máa tẹ̀ sí yín lójú. Nǹkan kò dẹ̀ nítorí ẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, nǹkan kò nítorí ẹ̀ ṣẹlẹ̀. Tẹ bá lẹ̀ lójútì, tẹ bá ní pé ṣe mọ̀ pé èní yìí gbogbo ṣé òtí Lizzy ṣe, ó tún pọn yín lé síbẹ̀ because ó fẹ́ kẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yẹn ó tiẹ̀ ń wá scapegoat. Èbú ò lẹ fẹ́ bu, ẹ máa bú olè túmọ̀tà ó gbọ̀kọ̀ ẹ̀hẹ́ ọmọ ẹni tí ò bù yín rí, ẹ mọ bó ṣe ń rí lára. Tó bá máa tẹ̀yìn owó, ó máa tẹ̀yìn dùbúlẹ̀, tó máa tẹ̀gbá sí yín fúrọ̀. Ṣé wọ́n rí tí òpin yẹn á wá pé á wá straight, á wá normal, á wá scam á ṣe lẹ́ sick. Dandan ní kẹ́ bú ni, dandan ní kẹ́ bàjá, dandan ní kẹ́ bàjá, dandan ní kẹ́yìn náà ṣòṣì. Àbígbà tẹ gbẹ́nu lọ sí, tẹ fẹ́ lọ gbẹ́nu sí títí nǹkan kò dẹ̀ kọ́ sí lẹ́nu, ó dẹ̀ kọ́ sí lẹ́nu tó yẹ pé kò tó ẹ gbọ́dọ̀ òun ló sọ yín lórí burúkú tẹ̀ dání. Àbí ìgbà tí ayé yín tó dojúrú, wọ́n sọ pé owó lọ́wọ́ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀ gógó náà? Ìyá, ẹjọ́ kò rí yín pé ẹ ti ní ẹ̀bí òun ẹ̀ tiẹ̀ tó bí, torí tẹ bá bírò ẹ̀ lọ́mọ ni irú ẹkún tẹ̀ sùn fún nítorí tímì ẹ̀ Gistlover. Ordinary ìbúlì kékeré tí Gistlover tó ta sọmọ yín, ọmọ yín máa fẹ́ pokùnso ní Canada tó wà. Abẹ́ tiẹ̀ ń ṣe èrè ní abẹ́rẹ́ bóyá àmọ́ sórí yín. Ìyẹn jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé gidi, ẹ jẹ́ kó rí ẹ fi Lizzy lẹ̀, ẹ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, ẹ dákẹ́ bẹ́ẹ̀ ṣe dákẹ́ yẹn, ká má gún yín mọ́. Ṣé ẹni tẹ bá sì fẹ́ máa lọ Ṣáínà yẹn, tẹ fẹ́ máa dé, torí pé Ṣáínà yẹn ń sìn yìí, ibẹ̀ ní ibẹ̀ làlùjọ náà ti ní bísímìlà. Ẹ máa lọ, ẹ máa ra dé lẹ́rọ̀. Mo rí ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ bẹ̀rẹ̀ sí ní post first class. Ẹ ra dúró first class tó fi nà yín pamọ́ lélẹ̀ nù. Ẹ direct indirect kẹ mú ti yín ní ṣàbọ̀jú kó ní kálukú mú ti tiẹ̀. Ẹ rí adúrú first class Lizzy lọ tó fi nà yín pa. Ẹ̀hẹ́, kẹ ṣàtìyín bẹ̀. Orí yín tó pé yẹn, ẹ̀jẹ̀ àwa pé tí ó ti ń yé yín. Ẹ̀yin tẹ̀lé ẹ̀yin tẹ̀lé nínú yín bí mi. Ṣé ní gbogbo àwọn gbèrè tó ń ṣòṣì tó ń ṣorí búkú yẹn kò tẹ̀ kọ́? Ṣé ẹ̀rẹ́ yìí wọ́n yẹ pé this time yìí lẹ́yìn gẹ́gẹ́ wá mú lẹ́ wá calculate ìyá yín sí láti bàjá ẹni tẹ́ ẹ ti ń pọ̀ tẹ́lẹ̀, ẹ̀dẹ̀ wá dé, ẹ̀dẹ̀ wá dé àkọ́kùnrin sí yín, ẹni tó ń lẹ̀ ló kò pa ní. Ẹ wá ní èpè yẹn ti pọ̀ jù. Ṣé wọ́n ṣàdúrà fún yín lórí social media yìí ni? Ṣé ọ̀rọ̀ yín jẹ́ mọ́ àdúrà lórí social media? Ìpè náà nìkan lẹ máa ń gbà, lẹ máa ń gbà tọmọtọmọtọmọ mọ́ ni. Wọ́n yẹn máa ń ṣépè yẹn fún yín ni. Yes, wọ́n yẹn máa ń ṣe fún yín káàkiri nìyẹn.
Má ṣe
o. Wá ẹ wá títì yìí, ẹ wá fẹ́ máa yí lé Lizzy lórí ipe nítorí Lizzy ni. Ẹ ṣọ́ máa ń ṣàdúrà fún yín tẹ́lẹ̀? Wọ́n ṣàdúrà fún yín tẹ́lẹ̀ náà? Àbí ẹ ti sọ̀tàn bí ẹ ṣe ru container pàtí kan tẹ́lẹ̀ rù lọ Canada tẹ́ ní ẹnu ọ̀nà náà ti gbàálẹ̀, wọn jẹ́ kó wọlé. Ẹ ṣe Lizzy náà ló ṣe yẹn fún yín? Àbí gbà tẹ̀ wọ́n Lizzy kan lẹ bẹ̀rẹ̀ sí ní wọ first class? Ẹ sọ bí tẹ́ wọ first class rí kó tó di gbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣòyìn. Kẹ kó sí lọ, kẹ ṣí kẹ sọ ṣe bẹ́ẹ̀ bí àṣà yín, kẹ kó sí lọ jọ, kó wèrè sọ́hún jọ. Ẹ̀yin tiẹ̀ ní ẹ rí mi lára pẹ̀lú ẹ wá múra, ẹ lọ sí China, ẹ lọ ṣe gbogbo copy nǹkan tọmọbìnrin yẹn ń tà, ẹ lọ ṣe. Nígbà tẹ̀ tó wá ṣe, ẹ tó wá fẹ́ tà, ẹ fẹ́ fi rọrùn tà, ẹ wá òun lẹ wá fẹ́ fi tajà yẹn. Ẹ dẹ̀ pa owó yẹn. Ibo lẹ máa wá kó owó yẹn sí tẹ bá pa tán? Ẹ wá sọ pé ẹ ní ṣọ́ọ̀ṣì yín wọ́n láìkí yín. Ṣé ẹ rí gbogbo ogun tó ń ṣe ṣọ́ọ̀ṣì yẹn ilẹ̀ ń kó tẹ́ẹ̀bà? Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín, Jésù mọ̀ yín. Tó ẹgbẹ́nu rírì yín ẹnu yín gbígbẹ́ kiri kiri, kẹ kó ṣì lọ, kẹ dákẹ́, kẹ stop ṣòṣì jọ. Tí màmá ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé, Kọ́lá.
Ọlọ́run á máa wà pẹ̀lẹ́ yín náà.
Ẹ ṣé, ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ ṣeun.
Ẹ máa tó tó lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn kọ́là ìgbárùmọ̀lẹ̀ ló pè lálẹ́ yìí o. Ẹ̀yin kọ́là ṣe ti lóyún sínú, ẹ ti lóyún ọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Ẹ̀yin kọ́là, ẹnìkan ń pè mí látẹ̀kọ́, jẹ́ ń pè ní àmọ́ kọ́ta fi ń ṣe èèyàn. Ẹ̀yin kọ́là gbarúmọlẹ̀. Àǹtí mi náà, àǹtí mi máa padà pè yín, ẹ má bínú o. Ẹ kalẹ́ o.
Àlékún.
Ẹ.
Sí màmá.
Ah, mo rò bẹ́ẹ̀ ló ń kí mi ní kí mùsùlùmí ni.
Ológo.
Ẹ ǹlẹ́ o, ẹ kalẹ́ o.
Àti Saudi lèmi tí ń sọ̀rọ̀ o. Àti Saudi lèmi tí ń sọ̀rọ̀ o.
Ẹ má kí mi ní.
Èmi ní Lizzy Mọ̀súrátù lórí mídíà o.
Ẹ má.
Lizzy Mọ̀súrátù lórí.
Ẹ ok, mo rí tẹ́lọ́ kí mi ní kí sàlámà lẹ́kùn, mo ṣe kọ́kọ́ béèrè pé kí ló tẹ̀ kí mi ní kí sàlámà lẹ́kùn. Èmi ò ṣe mùsùlùmí o. Ẹ máa kí mi pé àbọ̀rúbọyè o, ogbó atọ́ o, ìyá mi o. Ẹ má kí mi ní kí mùsùlùmí, mi ò gbọ́, mi gbọ́ èdè àràbù. Tẹ́ ẹ bá fẹ́ kí mi, ẹ kí mi ní àbọ̀rúbọyè o, ogbó atọ́ o, ogbó atọ́ o, sí màmá Ifáfúnkẹ́ o.
Ìyàwó Adébẹ̀ gbàgbára.
Kì í ṣagbára. I'm proud of my ancestors.
Òun ló ti ẹ̀dùn. Òjò tí láti ṣe lẹ́nu jẹ́ mẹ́ta ìfẹ́ wọ́n tẹ́ tún gbé wọn síwájú ẹ̀. Òun ló ti ẹ̀sìn dùn mọ́ mi nínú fún wọn. Ẹ já bọ́ sórí ọ̀rọ̀ wa.
Ok.
Ṣẹ́rí sí màmá. Sí màmá.
Ẹ má pè mí lẹ́ẹ̀mẹ́ta o, ẹ má pè mí lẹ́ẹ̀mẹ́ta, ẹ méjì lẹ ti pè mí, ẹ jẹ́ dúró ń bẹ̀, mo gbọ́ yín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ alájà ní Anjorin?
Yeah.
Ṣé rí wọ́n ní Yorùbá, alájà Lizzy Anjorin náà ló sọ̀rọ̀ yìí o. Ó ní Yorùbá ò kì í máa ń bí ọmọ tó máa sìn wọ́n, tó máa sìn wọ́n lọ́jọ́ alẹ́. Yorùbá òde kì í máa ń bímọ, wọn kì í sin ọmọ tó jẹ́ tó lè jèrè lọ́la. Ṣé báwọn ọmọ tí Yorùbá ní tó máa ń sùn, tó máa ń fò, tó máa ń fi ọ̀já bútọ́ làwọn ní tó jọjà rẹ mọ tí wọ́n o, tí ìṣọ̀dá rẹ mọ abiyamọ gidi. Ṣé mo pé àwọn kan máa ń ní ọ̀já tó Ọjọ́ tó kú bá lé.
Abọ́yebọ́ ṣíṣẹ́ o. Ẹ lábọ́ ṣíṣẹ́ o, wọ́n kí yín o.
Ọjọ́ tó kú bá lé ló máa ń mú ọ̀já yẹn bọ́ síta. Ṣùgbọ́n ní àwọn tí wọ́n ní ọ̀já orí burúkú kan ló máa di pé wọ́n mú síta torí àti jẹ àti mu àti ìrọ́nà lọ látara èèyàn. Irú àwọn ọ̀já tó náà fi ń pọn àlá tó fi ń pọn àlájà Lizzy Anjorin nìyẹn. Àkọ́kẹ́ kìdẹ̀ ń ṣe èèyàn tó lè fi ọ̀jọ́ òfò hàn. Ṣé nígbà tákọ̀kẹ́ fi ara lọ àwọn pípù yìí, ó rò wípé ènìyàn làwọn fara lọ, wọn ò mọ̀ wípé ìkókò ajégúnjẹran.
Bọ̀ Kọ́là, Kọ́là, Kọ́là.
Táwọn fi ara tì.
Kọ́là, ibẹ̀ yẹn ṣe mistake. Yèyé mẹ́sàn-án náà fi ṣíbí tó gùn bá wọn jẹun. Ká ní wọ́n fi ṣíbí tó gùn bá wọn jẹun ni wọ́n á ti jábọ́. Wọn náà fi ṣíbí tó gùn bá wọn jẹun.
Ẹ jáde jọ máa bá lọ díẹ̀díẹ̀.
Ó dà.
Ṣé ẹ rí, mò ń wò ó lẹ́nu tó mẹ́ta yìí torí èmi máa wò ó, máa ṣe pàtàkì pé mi ò ríran. Kápá ti eléyìí tó wà nílùú òyìnbó tì káwá pa ti màmá tí a fara tì. Kódà mo wà lórí fídíò wọn níjẹta bẹ́yà mọ́. Ṣùgbọ́n nǹkan tí mo lérò wípé ó yẹ kí n bá lára àgbàlagbà wà láì rọ́bìnrin kábà mi ò bá. Mo like woman yìí àtàwọn àti mọ́mí Adébíyí pé mo like wọn gẹ́gẹ́ bí ìyá fún Alájà Lizzy Anjorin. Ṣùgbọ́n ní mo wá rí wípé ọ̀dà rẹ mọ tẹ́lòmíì lòun fi ń pọn ọmọ. Ọjà tẹ́lòmíì ò lè fi pọn ọmọ ara ẹ̀ ni. Why? Ọmọbìnrin yìí ò ní pè yín bọ́ síta, kò ní ẹ̀fà fẹ́nu burúkú kankan yín. Ẹ̀yin lè máa wá, lè máa ní ó ti tó gẹ́ o, ẹ fẹ́ gbàṣírí ẹ̀ bọ́ síta, ẹ fẹ́ máa yẹ̀yẹ́ ẹni tó lòun ò yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo kọ́ nípa fọlájà Lizzy Anjorin ní 2022. Mo ní Àkànkẹ́, àwọn ọ̀tá ẹ ti ṣe wàhálà, wọ́n ti gbẹ, wọ́n ti ṣe wàhálà, wọ́n ti wá gbẹ tán, kò tó fo tẹ́dẹ́lẹ̀ fún Lizzy, tọmọtọkọ tẹbí tará ilẹ̀ wa ń kó sí.
Ẹ ní voice o.
Ẹ tí kò sí. Ah, mo kọ́ ní fẹ́yìn náà mi ò sẹ́yìn díẹ̀ sí yín ni.
Ah, ó yẹ.
Ẹ sábọ̀dù tí kò sí.
Kílódé wá sẹ́ẹ̀dì orí mi sí kí má bàa jó àbí kó dá o.
Torí tí bá nífẹ̀ẹ́ èèyàn mi fi ń wọ̀nyàn.
Ó yẹ ẹ kọrin mi fún mi kórìí mi léwu.
Ẹ̀yẹ wá wọlé, màá send ẹ̀ sí DM ní inshallah. Màá send ẹ̀ sí.
Ṣé ìṣòrí mùsùlùmí tó jẹ́ orí mùsùlùmí ni mi ní post ẹ o, mo ń gbọ́ yín.
Ẹ̀yẹ ohun mùsùlùmí ni mo ṣàfikọ́ fún yín. Ṣé rí MHM. Òun náà bá a ṣe mú náà nìyẹn. Alájà Lizzy Anjorin ló fẹnu ara wọn sọ lórí media wọn. Ó ní follow MHM, she's my family, she's my sister, she's my gbá kan. Àfi tinú tọkàn àfi follow ẹ̀. Ìkan nínú àwọn èèyàn wa kan, wọ́n máa ń pè ní Alájà Rọ̀fí àtọ̀ àlùbáríkà. Wọ́n máa ti sọ́lá ẹ̀mí ọ̀nà. Ó nínú òun ò yọ sí MHM. Ó nínú òun ò yọ sẹ̀. Àmì ní kí ló dé? Ó nínú òun ò yọ sí. Ó ti máa ń sọ lẹ́ẹ̀mí ìgbà lóun náà òun ò yọ sí MHM dé ní 2024. Ó lóun láṣìírí alájà lọ́wọ́. Ṣé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí MHM, ayé rò wípé aburú ló ṣẹlẹ̀ sí ni, àṣẹ àdàbí ló kọjú ìjà sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ṣe wo fídíò tálájà tó ṣe lálẹ́, ó gbomi jẹ́ lójú mi. Ó lọ mú agbẹ́jọ́ ẹni tí ò ṣìkà, ó bá gbé fẹ́ni tó o ní tí wọ́n ní tọ́lọ̀ wọn bá ní wàhálà, wọ́n wá lọ́jọ́ àwọn agbẹ́jọ́ ẹni méjì wájà àwọn agbẹ́jọ́ tẹnìkan, òun náà ló tún gbọ́ tẹnì kejì, wọ́n wá láwọn fẹ́ gbalẹ̀ àtọ̀nà ẹ̀ tí ò wá gbé tọ́lọ́wọ́n ọba tí ò sí lẹ́yìn alábòsí. Ṣé wọn bí tí wọ́n máa yẹn bá wà lẹ́yìn? Ẹ̀mí yẹn celebrity tó ti lọ, Bàbá Ìjẹ̀ṣà bó ló wà? Ẹ̀mí yẹn celebrity tó ti lọ, ṣé mo nǹkan tó pa wọ́n ni? Gàwátì tó kú lẹ́nu ìjọ mẹ́ta, iṣẹ́ mọ́ ṣé mo temptation tó pa wọ́n yẹn?
Bẹ́ẹ̀ ni, even Egbin Ọ̀run.
Ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe pé wọ́n ń sìnkú náà, kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe pé wọ́n yóò sìnkú lọ́kọ̀lọ́kọ̀. Ikú yà kọ̀ déédéé wọlé á mú wọn lọ. Ṣé mi iye ewu tó ti fún alákọ̀ọ́kẹ́? Ẹgbẹ́ ọjọ́ kan a wà lórí media, Lizzy Anjorin sọ̀rọ̀ kan, tó bá dẹ̀ ní wọ́n ṣe gbé dáńsì lórí media, kì í ṣe kékeré. Níjọ́ tí mo ti bẹ̀rù media, Lizzy Anjorin jáde lọ́jọ́ yẹn, ó ní à ẹ̀yin ní ẹ̀yin warriors, wọ́n àti ilé wa kúrò ní kọ̀tà o, òun ti fẹ́ lọ gba container o. Ṣé Lizzy Anjorin ọ̀tá ẹ̀ ti lulẹ̀.
Ẹ inú wọn dùn tí mo bọ̀tà, bẹ́ẹ̀ ni.
Mo sun ẹkún lọ́jọ́ yìí. Ọjọ́ yẹn ni mo fi kọrin tí mo ní mo kọ fún yín yẹn.
Mo ṣe ṣòó fún wọn níjọ́ yẹn.
Mo sun ẹkún, mo sun ẹkún. Ìgbà tí Àkànkẹ́ jáde, ó ní ẹ wò ó, ẹ wo ibi tọ́lá ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda fóun o. Alihamdulilayi, I celebrate. Ẹ ti wá wo ti Ìdúmọ̀tà. Ojú oorun ni mo wà lọ́jọ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní send fídíò fún mi. Ah, alájà, ojú ti tì yín, alájà, aṣọ òṣì ti gbé bá yín, ẹwọ ẹni tẹ́lẹ̀ fi ṣe rómọdẹ̀, ẹwọ ẹni tẹ́lẹ̀ gbé sórí, ẹwọ ẹni tẹ́lẹ̀ gbé sọ́rùn, ó ti lè jalè ní Ìdúmọ̀tà. Wọn náà Àkànkẹ́ kọ́. Mo ṣe àìwọ́wọ́ rà ní àbíkẹ́ni. Mo ní irọ́ ni kínní. Òun ni mo ṣe tó fi ṣorin míì fálájọ fún Àkànkẹ́. Èmi náà tí wàá wo nǹkan tó ṣẹlẹ̀ ní tó tún wá tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyá tòkè ọ̀hún, àwọn náà tún jáde. Ọlọ́ọ̀jà ọkú táwọn fi ń pọnmọ láwọn fi pọnmọ mọ́ o. Àdúgbò fọlọ́ nǹkan làwọn fi pọn Àkànkẹ́ tiwa mọ́. Àwa náà fẹ́ wọ́n da ọkú. Ìyá ẹ̀ ti kú, kò ní ìyá láyé mọ́. Ṣùgbọ́n dé àwọn abiyamọ tó wà lẹ́yìn àtàwọn tí wọ́n fojú síta àtàwọn tó fojú síta, ọ̀dà tí wọn ò tí kú. Téèyàn kan bá náà yọ ọ̀dá, àwọn abiyamọ kan wà tí wọn ò yọ ọ̀dá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè inú abiyamọ ní ọjà tí yín náà, ṣé ọjà tí yín ti dábàá bó ṣì wà intact?
Àwọn ṣì wà bẹ́ẹ̀ o.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń pè látàárọ̀, ṣọ́jà tẹ́ fi pọn yèyé mẹ́ṣọ̀ ṣó ṣì wà intact?
Ṣé ẹ rí, mo máa ń sọ̀rọ̀ kan nínú ayé mi. Bínú mi bá ṣe rí sọ́mọlàkejì mi, kí n máa rí bẹ́ẹ̀ lórí ẹsẹ̀ mi. Bínú mi bá ṣe rí sí gbogbo ẹni tó bá rìn mọ́ mi àtẹni tó bá rí mo nífẹ̀ẹ́, kí n máa rí bẹ́ẹ̀. Mo lóbìnrin, mo lọ́kùnrin kọ́ lọ́wọ́ bá kó tó kọ́ máa rí. Kí gbogbo kọ́tẹ́dà bá ṣe láyé, kó máa rántí wípé ó lé sọ̀kan sínú ayé, ó máa jèrè ẹ̀. Ṣé gbogbo nǹkan tó lè fún àwọn ṣe fàlájà Lizzy Anjorin, ẹ̀dá kan ẹ̀ ṣàbúrú fún o, àwùjọ ọ̀la nílẹ̀ bàjẹ́. Ẹ wò ya yín tòkè ọ̀hún, ẹ wò ó níṣe bímọ tá lóun fún lọ́mọ, ó fún lọ́mọbìnrin, ó fún lọ́mọkùnrin. Ìyá popular lórí media. Níbo làwọn ọmọ tiẹ̀ wá?
Ó fọmọ ṣe pàṣípàrọ̀ ni.
Ó tiẹ̀ jẹ́ wípé bí ìyá ẹ̀ ṣe ń jayé, bí ìyá ẹ̀ ṣe ń jayé, lẹ́yìn kan nínú àwọn ọmọ ẹ̀ kọ́ tiẹ̀ ní ó ní company kan. Ṣé nǹkan ọmọ kékeré làwọn ọmọ ẹ̀ ní?
No.
Ọmọ àti fẹ́ẹ̀ 40 ọ̀pọ̀ ti lé ní 40 years lọ́mọ ìyá yẹn.
Tókunbọ̀.
Àkọ́bí ẹ̀.
Tókunbọ̀, ó ṣe kí ni? Ó wá ó sá ẹmọ kan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sábọ̀dì fraka àwọn èèyàn ìgbàlómọ̀lédè fracalize àwọn ọmọ ẹ̀ two bag four.
Kò sí ẹ̀mọ̀ tó pàṣípààrọ̀ ni. Èkìtì máa sọ pé àwọn ọmọ wọn ṣe pàṣípààrọ̀, ọmọ ọmọ rẹ̀ ṣe pàṣípààrọ̀ ni, ọmọ ọmọ rẹ̀ ṣe pàṣípààrọ̀ ni. Torí kọ̀kọ̀ bá mọ́yé ọmọ lọ́mọ, Ẹ má bínú, mo ti fẹ́ sọ́ dèdè ìlú mi lọ, tó bá má yọ tó fa yé ọmọ lọ́mọ tó fi ta káìtì.
Fẹ́tí, thank you.
O ti lérò wípé àwọn ọmọ tí ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ irọ́ pọ̀.
Backfire orí àwọn ọmọ ẹ̀ ló ń lọ.
Seriously.
Ṣé gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí media tẹ́lifà kọ̀kẹ́lẹ̀ ń ṣe, ẹ ṣe tọkàntọkàn? Mi kó má sọ kínní yìí, tó bá ní ìwọ warriors, ṣe warriors tọkàntọkàn. Ẹ máa wọ̀ pé mi bá yín sí inú group kankan pé ti Lizzy lélẹ̀, ti Lizzy, Lizzy warriors tí mò ń ṣe òní ti Lizzy orí media, kí n ṣe live bọ́ síta, kí n celebrate ẹ̀, òun ni warrior tèmi jẹ́. Ẹ lè má kọ́gbọ́n lára woman yẹn, èmi kọ́ ẹ̀ lot lára woman yẹn. Ṣé ti marriage ni? Ṣé tàti sọ ₦1 di ₦2 di millions ni mo fẹ́ sọ ni? Àbá àti tún relationship láàrin èmi àtẹ̀gbọ́n àtẹ̀bí àtàrà mi, àbí mo ṣe lè ṣe pẹ̀lú àwọn tí mo bá gbé. Ìrìn àjò lọ́pọ̀lọpọ̀ yín wà, Ọlọ́run jẹ́ gbé sọ́kò ìwà jẹ́ o. Ẹ mọ ọlọ́mọ, ìyá oníyà, ọkọ ọlọ́mọ, ìyàwó oníyàwó tẹ̀ ń dà láàmú, tẹ̀ lérò pé ẹ̀ fi ń gba monetization, ìṣòro ayérayé lẹ̀ ń wá fúnra yín. Pẹ̀lẹ́ o, ìyá ti kíní òkè ọ̀hún, ẹ ti lé ọ̀dà rẹ mọ́ pẹ̀lú ẹ̀ fi pọlísì mọ́, ọ̀dà rẹ mọ́ sì pọ̀ dáadáa ní ìdí Alájà Lizzy Anjorin tí ò lè ṣubú. Ara ọ̀dà rẹ mọ́ kan náà ní Zimama gbé jáde lẹ́yìn yìí nsìn tá a wà lórí ètò Zimama. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ọba, gbogbo irúgbìn tó ní kálukú yín bá gbìn, ẹ jẹ́ inshallah.
Àṣẹ o, àṣẹ o.
Tẹ́ ẹ bá irúgbìn burúkú lórí ọmọ ọlọ́mọ, àwọn ọmọ yín á jẹ́.
Ìyá Máyégún.
Àwọn ìyá ló máa ń gbin èso, àwọn bàbá ló máa ń gbin èso, àwọn ọmọdé yín máa ń kọ nǹkan tọ́pọ̀lọpọ̀ ìyá àti bàbá mi ṣe lẹ̀, ó lọ àwọn ọmọ yìí jẹ. Ìyá Lizzy Anjorin dájọ́ kalẹ̀, òní Lizzy Anjorin jẹ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ìyá yẹn náà dájọ́ pé kó bàjẹ́ fọ́mọ ọlọ́mọ, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbógun ti Lizzy Anjorin á ti dẹni àkọlẹ̀bù. Ṣùgbọ́n ní kàkà kó dẹni àkọlẹ̀bù, ẹ̀yin lọ́lọ́run pé láburú fún. Bó bá wù yẹn ronú pìwàdà o, bó bá wù yẹn má ronú pìwàdà.
Ẹ ṣé jàre.
Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ọba tí kì í ṣe lẹ́yìn alákòsí kò ní ṣe Alájà Lizzy Anjorin lẹ̀.
Àṣẹ o.
Zí mama, ẹ̀ ní ṣubú.
Àṣẹ o.
Zí mama, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní fẹ́ ṣubú.
Àṣẹ o.
Àwọn ọmọ yóò ní ṣubú.
Àṣẹ o.
Wọ́n kí àwọn ọmọ yín tó sọ pé àánú, àánú àfọ̀hùn fún wọn.
Àṣẹ o.
Ọkọ yín tó sọ wípé àánú, àánú àfọ̀hùn fún wọn.
Àṣẹ o.
Lẹ́yìn fúnra yín tó sọ pé àánú, àánú àfọ̀hùn fún yín lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ tí ṣe ni kẹ́ máa ṣe lọ, sí màmá. Bẹ́ẹ̀ tí ṣe ni kẹ́ máa ṣe lọ o. Bẹ́ẹ̀ tí ṣe ni kẹ́ máa ṣe lọ o. Ẹ jọ nítorí Ọlọ́run, torí Ànábì Màmá. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ, torí kò sí tẹ̀dá bá ṣe nínú ayé tó máa gbé o. Kò sí tẹ̀dá fẹ́ ṣe nínú ayé tó máa gbé. Gbogbo ìwọ tó bá dẹ̀ wà lórí media náà, ìwọ ni comment ni o tó máa ń comment aburú. Wọ́n ti wípé ọba tí ń sọ ẹ̀san máa san ẹ́ lẹ́san. Ìwọ tó mọ comment láti comment kó dùnyàn nínú, ọba tí ń sọ̀yàn lẹ́san á san lẹ́san.
Àṣẹ o.
Ìwọ kó mọ wípé kó gbọ́ ọmọ làkejì ẹ lórúkọ jẹ́, ọba tí ń san lẹ́san á san ẹ́ lẹ́san o.
Àṣẹ o.
Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe nínú ayé, kò sẹ́nikẹ́ni tó lè kọjá ẹ̀san. Ọlọ́run mi lòun lọ́ba aláforíjì tóun tún máa ń kẹ́yàn lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n kò sí òun ò gbàgbé ẹ̀san. Ó lè foríjì ẹ̀, ṣùgbọ́n kò gbàgbé ẹ̀san. Rántí pé ẹsẹ̀ mẹ́fà nínú ayé, kò sí bó ṣe lè pẹ́ tó láyé, bó ti máa pẹ́ jù bẹ́ẹ̀ lọ nínú sàárè.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ ẹlẹ́lẹ́ ní adìẹ, kò sí kó o kọ́lé ogún, kó o ní kó o lóko ogún, kó o
Oh. Ta ló send owó? Someone send money to me. Ta ló send owó sí mi? À ń gbọ́ yín. Ẹnìkan send owó sí mi. Who is the person?
Àdájà Mọ̀súrà àtàwọn kọ̀ọ̀kan lọ́sọ̀ọ́sá lè mi jẹ́ tí mò ń jẹ́ Lizzy Mọ̀súrà lórí media. Bó bá wù yẹn lọ pa péjì mi jẹ́.
Ọ lè bá.
Àdúró síbẹ̀, Lizzy ní tiwa tọkàntọkàn. Àwọn pẹ̀lú ẹ̀ nínú àdúrà ni, nínú ẹ̀wẹ̀ ni, gbogbo ẹ̀ la fi fẹ́ ti Lizzy. Ẹ̀yin náà mọ̀, gbogbo nǹkan ni mo fi fẹ́ ti Lizzy.
Bẹ́ẹ̀ni.
Gbogbo péjì tẹ́tí bàjẹ́ mọ̀ kókò kàn mí, màá tún sí péjì mi lórí àkọ́kẹ́ ni.
Oh. Ẹ ṣé jàre.
Àdúró, I stand by, we no move. We love you.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Àṣẹ́ǹdì orí yín sí mi.
All right.
Bàbá yín wá lórí fóònù mi.
Ẹ bá ń wá.
Ẹ ṣé. Love you, ma.
Yes ma, love you too.
Yes, ma.
Yeah.
Yes, ma.
Àwọn fans, ta ló send? Ẹnìkan send owó sí mi. I appreciate o. Ẹ ṣé o. Wọ́n ní owó star, wọ́n fún mi lówó star torí mi ní star. Ẹ ṣé. Hello, caller.
Hello, ẹ̀wẹ̀ so.
Ẹ kalẹ́ máa o.
Ẹ̀wẹ̀ so, kalẹ́, my dear.
Yes ma.
Torí ọ̀rọ̀ tèmi ò ní pọ̀.
Ó ṣì
Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ girama tó kọ́kọ́ pè gbàràgbàrà ní girama lèmi náà fúnra mi. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun.
Nítorí ẹni tó bá jẹ́ abiyamọ, ẹni tó bá jẹ́ abiyamọ ní tòótọ́ kò ní wo Lizzy kó máa gbàdúrà pé kó jábọ́.
Kó jábọ́, bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ abiyamọ ní tòótọ́, tó bá jẹ́ abiyamọ, kò ní gbàdúrà yẹn. So gbogbo àwọn obìnrin left and right tẹ́ ẹ̀ rí yẹn tán lọ́ attack ẹ̀ lẹ́dọ̀gbọ́n nípínlẹ̀ ọ̀tún látòsí, wọn ò ṣàbíyamọ ni, wọn ò ṣàbíyamọ. Ẹlòmíì lè bímọ, but kò ń ṣàbíyamọ.
Tùmí ìpàbíamọ ni, bẹ́ẹ̀ ni.
Yes, bẹ́ẹ̀ ni. Èmi tí mo sọ̀rọ̀ yìí, akọ́bí mi 44. Mi ò lè wá gbàdúrà wípé kó mọ mi tó ń ṣoríire, kéèyàn kó wá jókòó síbi kan kó sọ pé ó máa jábọ́. Onítọ̀hún náà jábọ́ pátápátá ni.
Àṣẹ o.
So mi ò wá mọ bá àwọn kan ṣe jókòó tó fi òpó. The right thing ni pé àti káwọn ṣàbá wá bí Lizzy ṣe máa jábọ́.
Wọ́n níkà, wọ́n níkà ni.
Mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, ṣùgbọ́n mo ti raṣọ lọ́wọ́ ẹ̀, òun kò mọ̀ pé mo raṣọ lọ́wọ́. Aṣọ tí mo dẹ̀ rà lọ́wọ́ ẹ̀ tó máa ń pè kan ní quality is over, kò ṣọ̀rọ̀ 1 million.
Wow, ẹ ṣé o.
So quality ó yàtọ̀ sí quantity. That is one thing some people don't understand. Ẹgẹ́ kan tí mo sọ.
Ó yé wa.
Now, ṣe rí ọ̀rọ̀ pé wọ́n sọ̀rọ̀ this lady tó ń pè ní ṣe tó wà ní Amẹ́ríkà, ìyẹn mi ò mọ orúkọ ẹ̀ dáadáa.
Ṣé yẹ pọ́nlẹ̀?
Kí ni mi ò mọ̀. Ọmọbìnrin yẹn, mo máa like ẹ o. She is a beautiful woman, but the moment tí mo rí wípé, ah, is it not the same person tí woman tó wà ní Dublin yẹn tó bú, tó yẹ̀yẹ́ ẹ̀, ó dẹ̀ tún padà? Ah, mo ní pé onídọ̀tí báwọn people yìí o.
Oh, wọn máa ní integrity.
Èèyàn kan dọ̀tí yín, èèyàn kan dọ̀tí ẹ tí gbogbo àgbáyé gbọ́, ìwà àtọkọ ẹ, ó dẹ̀ tún padà lọ síbẹ̀ yẹn, ó tún bẹ̀rẹ̀ sí ń tún ṣe yes ma, yes ma.
Torí wọn ò ní life ni, wọn ò ní life ni, màámi.
Yeah. Now ó tún wá parọ́, ó ń parọ́, ó sọ pé Lizzy ló kọ́kọ́ kọ́ fún ẹ. Mo máa ń rí káàkiri torí, just like I told you, mo so like her because she's beautiful. So mo máa ń like bó máa ṣe ń sọ̀rọ̀, tó máa ń ṣe oúnjẹ. Ẹgẹ́ ẹ̀kọ́ tí mo sọ. But moment tí mo rí bá bó ṣe jẹ́ bí tí, okay, this guy, Ìjẹ̀bú guy yìí tó wà lamẹ́ríkà yìí, ṣe okay, DKY kí ló ń pè? Mo ní ìyẹn á máa bú Lizzy, wàá wá lọ́bẹ̀, wàá tẹ emoji, wàá máa rẹ́rìn. Báwo ló ṣe expect? Ṣé tó bá jẹ́ wọn ló bú téèyàn kan tẹ ẹ̀rín síbẹ̀, ṣé inú ẹ máa dùn ni? Àwọn kan lè jókòó, wọ́n dẹ̀ máa judge, wọ́n máa pass wrong judgement. Ẹ jókòó, ẹbí kìíní yìí ó clear. This thing is very very clear. Kò sí bójúbójú kankan tó wà bẹ́ẹ̀. Gbogbo alárí kìíní. But now the moment Lizzy wá ṣe kí wọ́n ti orúkọ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí bú ìyá ẹ̀. Ọmọ àlè ní Lizzy tí Lizzy ò bá lè bú ìyá láyà ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, á tẹgibọ̀ ìyá ẹ̀, tẹgibọ̀ ìyá ẹ̀ lójú, tẹgibọ̀ ìyá ẹ̀ lóbò.
Àbí ta ló máa jókòó tó máa bú ìyá ẹ̀ tí á dẹ̀ máa wò? Ṣé ló ẹ̀ pọ̀ pé kí Lizzy máa fọwọ́ pa òun lórí?
Ẹ mọ̀ nípa tó ti tóbi fàkìyà.
Yeah, ẹ tí bá jókòó sí tí mo lọ bú ìyá ọmọ ọlọ́mọ, yes, èmi náà mo máa ṣe pé kí ẹni yẹn kó bú mi padà nìyẹn, kó tó bá mú mi tí mo lánú tí mo lọ ń bú ìyá oníyàá. Tó bá jẹ́ bò ń ní ìyá tó dáa ni, wà á lọ wá bú ìyá oníyàá. Ọjọ́ yẹn wọ́n máa ń disappoint mi gan ni. Bí mo ṣe like ẹ̀ tó, ó disappoint mi.
O wọn máa ní life.
What is this? Yeah, then you know this other woman, no, the one in Nigeria, mo bí pé tó máa ń pe Lizzy ní ṣe goddaughter. Yeah, mo like nǹkan téèyàn kan sọ níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn wípé nítorí mo listen, ẹni yẹn sọ pé wípé how many years náà ló gbà lọ́wọ́ Lizzy? Ó tọ́ ni now, she's only 54 and I think Lizzy should be 46 or something like that. So pátápátá ó gba 8 years lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn dẹ̀ fún ẹ ní respect, ó gbé ẹkún gan ni. Tó bá, ah, no, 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 òkìní yẹn ó woman yẹn ba rẹ̀ jẹ́.
Ó lọ fà.
Then ẹ má wá bínú o, ẹ má bínú. Àwọn kan wá ń sọ nǹkan kan lórí àwọn platform kọ̀ọ̀kan. Wọ́n sọ pé àwọn ní wọ́n ní kó parí ẹ̀. Ẹ jọ, ta ló lè gbà kéèyàn hùwà burúkú bẹ́ẹ̀ yẹn, kẹ́ wá sọ pé kó ní tòun tún ṣe, kó ní tòun ṣọ̀rẹ́?
Ó mà rẹ̀ wọ́n mà ní kí ló ń parí. Ṣé wọ́n máa ń bẹ̀yàn kéèyàn lè fẹ́ èèyàn ni?
Ah, jẹ́ kí ẹ má gbọ́ mi sí màmá sórí tó bá tiẹ̀ parí ìjà, irú téèyàn kan ṣèkà fún mi bẹ́ẹ̀ yẹn, kọ́kọ́ wá parí ìjà, Ó ti yẹ yẹn sí tó bá parí irú ìjà yẹn, mi ò lè fi irú tó nítọ̀hún yẹn mọ̀, àyà mi máa já mi. So irú ọ̀rẹ́ wo la fẹ́ ṣe nígbà táwọn èèyàn kan sọ pé ẹ ṣàbà wọn parí ẹ̀?
Ní tó ń yọ.
No, ẹ má máa jẹ́ ká máa tọ́ra wa. Nǹkan tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ṣe àwọn tó sọ bẹ́ẹ̀.
Go their different different ways. Ẹ ti kẹ́kọ̀ọ́ tí mo sọ kó ní kálukú ya ìyà fúnra wọn.
Ó yé wa jàre.
Wọn ò lè ṣe ọ̀rẹ́ mọ́. Ẹ kẹ́kọ̀ọ́ tí mo sọ.
Kọ́ má pàdé mọ́, kọ́ má pàdé mọ́, à ń gbọ́ yín.
Àbí ṣé wá rí ọba ńlá, nǹkan tó dùn mí fún ọba ńlá nígbà tí wà.
Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ àwọn èèyàn lórí platform, fọlọ́run bẹ̀ yín o. Ẹ ní rógun ayé o.
Ó ti kò tiẹ̀ sáyé tó lè fún ẹ tí màmá má yọrọ ẹ lẹ́nu, kò sáyé kankan tó lè mú ẹ. Kò tí gbọ́ nǹkan tí mo sọ. Wọ́n kì í wọ́n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Gbogbo Yorùbá mi.
Ẹ ṣe mà.
Wọ́n kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. So má yọrọ ẹ lẹ́nu yẹn. Sórí nǹkan tí mo fẹ́ sọ jáde, that woman tí Lizzy ti ń pè ní second, ṣé second mommy, kò tiẹ̀ kò mummy kankan. She is not a mother, because nígbà tí kinní ìṣẹ̀lẹ̀, mo rí wípé òun àti aláṣọ àdúrà, ah sorry, okay, òun àti the you know the first woman in London, the nurse, àwọn méjèèjì wọ́n bá wọn wí. Okay, fine, ẹ bá wọn wí bí ìyá, bí àgbàlagbà, wípé ẹ má jà. Bẹ́ẹ̀ ṣe bá wọn wí yẹn, níṣẹ́ náà ẹ̀ka méjèèjì kẹwàá withdraw, kẹ́kọ̀ọ́ ra máa wò wọ́n tó ọ̀bà wá dáhùn. Ẹ jẹ́ káwọn méjèèjì máa ṣe nǹkan tó fẹ́ ṣe lọ. Kò wá ṣe wípé kíkan wá dìde, ìwọ tó jẹ́ ìwọ gangan ló tiẹ̀ ṣò fún gbogbo àgbáyé kò ń fẹ́ràn jù, ó wá dìde, ó wá wọ nílẹ̀ túrúrú. Ah, ọjọ́ yẹn tí obìnrin tó ṣe ṣò yẹn, mo kàn ṣe, ah yé, ah ni mo kàn ṣe pé what, kí ló dé báwo làwọn èèyàn ṣe ronú báyìí?
Mo
Mo dẹ̀ sọ ẹ kí ló wí?
No, mo ń ka comment ni, à ń gbọ́ yín mà.
Ok, wà wá sọ wípé ẹ ò bá owó báyọ̀ kọ́kọ́ wí o, ẹ bó àwọn méjèèjì náà, báwo ló ṣe jẹ́ títí ẹ? Then èèyàn kan tó question kan sí wípé why tó ṣe máa jẹ́ kó máa share àbí ilẹ̀ kíní àbí issue ẹ̀. Ìwọ sọ wípé o ò lè stop ẹ̀. No, you can as well sọ fún ṣe báwọn méjèèjì lọ mú ẹ bó ṣe sọ, nítorí pé kíjà má bàa sí wàá, ó yẹ kó sọ fún èyí tó ń ṣò kíní ẹ̀ wípé má ṣe ẹ̀ mọ́, kí peace lè wà. Bó ṣe ń ṣe ẹ̀yẹn, èyí kejì máa rò bóyá ìwọ ni mo pọ̀ sí lẹ́yìn àná àsìyá tó dáa. Ó ti yẹ bí mo ṣe fẹ́ leléyìí. Ó nígbà táyì méjèèjì fẹ́ bá parí nǹkan tó wà lẹ́nu, tó bá fẹ́ ṣe àṣọ mi, ẹ láti kọ́kọ́ parí nǹkan tó wà lẹ́nu. Bó ṣe kó yẹ sọ nìyí. Ó wá dá ẹni tó béèrè lọ́wọ́ ẹ̀ lóhùn wípé ẹ ṣé kò wá stop ẹ̀. Mo ní ah, mo ló máa dá kéèyàn máa kàwé o. Ó dá kéèyàn máa kàwé, kéèyàn máa kọ́ ká ọgbọ́n orí. Ọgẹ́ ẹ̀kọ́ tí mo sọ, because náà ló ṣe máa sọ wípé kò sí nǹkan tó lè ṣe sí. So mo fi sílẹ̀ bẹ́ẹ̀, mo wá expect pé kí Lizzy kí yẹn wà happy. Gbogbo èrè dẹ̀ ti mọ bí this other lady tó wà ní ìyẹn tó ń ta oúnjẹ ní London yìí, èyí tẹ́nu ẹ̀ dàbí ẹnu ọ̀bọ yẹn, èyí á máa sọ̀rọ̀, máa ṣẹnu bí ẹnu ọ̀bọ, gbogbo èèyàn ṣáà ní bíbú. Moment tí kìíní yẹn ṣẹlẹ̀ gbáragbára ló ti gbé sórí kìíní yẹn bẹ̀ yẹn. Ọjọ́ yẹn ló bú ẹ sí màmá. Ọjọ́ yẹn gangan ni eléyìí tó tí wọ́n pè ní, torí mi ò fẹ́ pè é.
Ṣé kì í ṣe oníwárápá àbó onígìrì? Ṣé kì í ṣalá? Ṣé kì ẹ dúró ná, ẹ ní sùúrù. Ṣé kì í ṣe nǹkan báyìí tó kúrú báyìí?
Ó tì, no, eléyìí tó ń ta ginger yìí ni tó wà ní London.
Ókè, ó bú mi, èmi ò ń wò ó. Èmi ẹ̀ mọ̀ pé tó bá ti ń sọ̀rọ̀, ẹnu ẹ̀ ṣùjọba yìí gọ̀gọ̀gọ̀ ń gọ̀. Tó bá sọ pé ṣòro Lizzy, Lizzy kò yóò yọ ẹ, Lizzy, ẹ lọ wọ ẹnu ẹ. Tó bá ti ń sọ̀rọ̀, gbogbo wíńkù ẹnu ẹ báyìí o, Lizzy, Lizzy kò yóò yọ ẹ, Lizzy kò yóò. Mo kọ́kọ́ wò pé ah, tẹ́lẹ̀ mo ti máa ń rí kinní yẹn pé tọmọbìnrin bá sọ̀rọ̀, ẹnu ẹ̀ gbogbo ẹnu ló fi gbogbo ẹ̀ wá sọ, Lizzy kò yóò yọ ẹ, Lizzy.
Zí mama, zí mama, zí mama, zí mama.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín ma.
Zí mama, sọ ní sùúrù náà, ní sùúrù. Sórí moment ìjà bẹ̀rẹ̀ ni mo rí nǹkan tó gbé sórí wall ẹ̀. Nǹkan tó lè gbé sórí wall yẹn, inú ibẹ̀ náà ni wọ́n bú ẹ, ni wọ́n bú Tóyìn tí tó wà ní Èkìtì.
Ìdó ọ̀gọ̀ngàn wèrè gbajúmọ̀, èmi mo fún lórúkọ yẹn.
Ẹ̀hẹ́, máa gbọ́ mi. The same post yẹn náà ló tuntun bú this same woman tó pẹ̀lẹ́ ní godmother Lizzy. Ló bú mbẹ̀. Kíní tó dẹ̀ fi bú mbẹ̀ òun ni wípé kíní kan gbó, kíní kan ò gbó, Kíní kan ojúlógbó, kíní kan ò gbó.
Lizzy.
Nígbà tí mo kà mbẹ̀.
Wọ́n bá yẹ ìyá ẹ̀ jẹ́.
Níṣẹ́ mo expect kí obìnrin yẹn gbogbo kó ti mọ̀ wípé sì bá wo àti kejì ẹ wí, ó dẹ̀ ti yá gbé nǹkan bẹ́ẹ̀, ó ti ń bú òun. Ìtorí ẹ̀ ló ṣe wà disappointed in her for going.
No, ṣe rí nǹkan tèmi kọ́ rí màmá yẹn ni pé, màmá tí mo ní kẹ́ má dárúkọ wọn ni pé àsìkò tó ń fẹ́ bá Lizzy Anjorin lò ti tó, because tẹ́ bá wo màmá yẹn, information kan tẹ̀ mí lọ́wọ́ pé àwọn àti woman yẹ̀dílẹ̀ yẹn, best friend, best of friend ni wọ́n.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, they are best of friend before. So àwọn kan, because èmi ò tí ì wo show ìyá yẹn o, gbogbo show tẹ́nu ìyá yẹn ṣe, mo fi Elédùmarè búra, I never watch her. Even gbogbo ìtẹ́ mi ṣẹ̀ mí ṣe jẹ́ tó ti ṣe show yẹn tí mo ti comment sọ́dọ̀ ẹ̀ pé mi ṣẹ̀, calm down, tán ti ń bú mi ń bẹ̀. Àtijọ́ ẹ̀ mo ti ṣàtì blocking. Mi ò rí gbogbo show anywhere tó bá ti ń ṣe show fún Lizzy Anjorin ní negative, mi ò kí ń wò, because tí bá wò, mo máa hot ju Lizzy Anjorin lọ, mo máa jáde back to back. But for my own sanity, so any negative show tí ò ní add value sí life mi, tó máa bà mental health mi jẹ́, I disassociate myself from there, you understand? But tí bá rí update ni mo update àwọn kankan ni mo kàn fi ń pick, tí mo fi ń ṣe analysis mi. So ìjọ tí mo ti bẹ́ẹ̀ mi ṣe rí màmá yẹn ni pé àwọn kan wà, màmá yóò like Lizzy Anjorin. Ẹ jẹ́ kí n kúkú fàájà. Wọn like Lizzy Anjorin, ó ní nǹkan kan tó fi súnmọ́, because once an enemy is always an enemy. Mo sọ fún Yèyé Mẹ́ṣọ́, mo ní Yèyé Mẹ́ṣọ́, èèyàn ti bú ẹ rí, ọ̀tọ̀ ní kéèyàn kàn bú ẹ díẹ̀, but ẹni tó bá ti bú yín tó deeper, ó ní nǹkan kan tẹ́ni yẹn ń rí lára yín tó ń bínú. Tó tẹ́ni yẹn bá wá padà wá pé, "Ah, ó ti dé olólùfẹ́ mi, mi ìbọn ẹ mọ́." No, nǹkan tẹ́ni yẹn rí tó sì ń bínú yẹn, ó sì wà lára yín. So ojú ayé ni wọ́n kàn ń ṣe, kò dénú. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So nǹkan tó rí lára Lizzy Anjorin tó fi ń bínú gbà yẹn, tó fi bú yẹn, tó bá wá padà wá, kíní yẹn ò tí ì lọ. So ojú ayé ni wọ́n bá ń ṣe pé ìwọ òkèrè láti rí ẹ tẹ́lẹ̀ tá à ń bínú sí ẹ, ó ti wà lọ́wọ́ wa báyìí, bọ́ọ̀lù ṣe máa fi wá fún. But Lizzy Anjorin, òun náà ti mọ̀ pé èṣù tó pọ̀ ni wọ́n dẹ̀ fi ṣíbí tó gùn, wọ́n fi bá gbogbo wọn jẹun. Lẹ́sẹ̀ rí pé bí gbogbo wọn ṣe wá súnmọ́ Yèyé Mẹ́sàn pé bí àwọn believe pé wọ́n máa fẹjọ́ ọkọ ẹ̀sùn àwọn, bí wọ́n bá ti ní issue àbọ̀ wọ́n máa fi ẹjọ́ anything tó bá ṣẹlẹ̀ bọ́, gbogbo irinṣẹ́ yẹn lọ́lọ́ kó wá. Àbí Yèyé Mẹ́sàn, inú wọn kàn tiẹ̀ dúdúdú jọ́kọ̀ pé àṣírí ọ̀la mi mà rèé, bí mo ṣe gbà rèé, ọ̀nà kìíní rèé. Ẹ mọ̀ pé gbogbo information tí gbogbo wọn ti ń gbọ́, ó gbé gbaná ni o, ó gbé cocaine ni o, ó jẹ gbá kan ni o, ó fi ilé ọmọ ẹ̀. Tó bá yẹ pé Yèyé Mẹ́sàn bí Florida, wọ́n máa sọ pé Florida, ó fi ilé ọmọ ẹ̀ ṣògùn owó, ó ṣe gbá o, ó ṣàwo o, ìgbà bọ́ wọn ò rí gbogbo nǹkan tó lè fi mú wálẹ̀. Ìyá ẹ̀ dẹ̀ wò pé à ń ṣọ̀rẹ́ yòó káyọ̀, because àwọn lọ́mọ time àti wákàtí àti ìgbà tó dá fáwọn tí wọ́n gbéṣẹ́ fún wọn. So gbogbo àwọn people yẹn, òun ló ṣe sọ pé wọ́n ní ìyá yẹn sọ allegedly, but mi ò wó ṣò wọn. Wọ́n ní ìyá yẹn sọ pé àgbà táwọn ti ń bá Lizzy ṣe, àwọn èèyàn ti sá fáwọn, wọn ò nífẹ̀ẹ́ àwọn ẹgbọ́n tó tọ̀ ni.
Irọ́ burúkú nìyẹn, irọ́, irọ́, irọ́ tó kọjá irọ́.
Ẹ̀hẹ́, àwọn èèyàn sọ pé wọ́n ní ìyá yẹn sọ lórí show wọn, but èmi ò wo show yẹn, mi ní parọ́ pé torí pé àwọn support Lizzy, àwọn èèyàn ò nífẹ̀ẹ́ àwọn mọ́.
Sí màmá, sí màmá, sórí tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò jókòó láti máa wo show. Mo kàn máa ń pick ṣe mọ̀ pé ṣe bóyá tí bá mo kàn pé bí sí ọtí bẹ́ẹ̀, mo kàn rí pé òkè bóyá láyọ̀ ó kàn nǹkan tí máa, mi ò ní time láti jókòó for that long, so mi ò mọ bóyá ó sọ or not, torí mi ò láì.
Okay, mummy, ẹ hold on, ẹ hold on. Ẹnìkan ní she said it. Now, reason tí wọ́n máa fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn nífẹ̀ẹ́ àwọn ọmọ ni pé ìgbà tí wọ́n ṣe ọ̀tá Lizzy Anjorin, wọ́n nífẹ̀ẹ́ wọn, of course, torí pé nǹkan tí àwọn group wọn, group of set wọn yẹn, nǹkan tó rí lára Lizzy. So mo believe pé wọ́n máa rán wọn wá wípé ìwọ enter ẹ̀. So time dẹ̀ ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Gbogbo bó ṣe ń show love yẹn, ọmọ mi ni mo pọ̀ sẹ́yìn kíní kan yẹn, rárá, ó ń bí àwọn tibẹ̀ yẹn nú pé wọ́n ti ń pẹ́ jù, iṣẹ́ ta rán ẹ ló lọ jẹ́. Ìgbà tásìkò dẹ̀ tó tọ́ dẹ̀ rí opportunity Anamayowa lọ́ ṣe fò, lọ́ ṣe fly. Òun lọ́ ṣe tètè lo opportunity yẹn pé opportunity but come but once, jẹ́ n tètè disassociate ara mi since tí mi ò rí iṣẹ́ tí bó ṣe lọ nìyẹn.
Ìdí mọ̀ kọ́tẹ́ tó máa sọ, èmi máa yẹ díẹ̀ ronú kan tó sọ. Èmi ò feel pé ó wípé ó wá opportunity látọjọ́ yìí láti yọ rẹ̀ kúrò, wípé bóyá torí àwọn èèyàn kan tó bá ṣe tẹ́lẹ̀ wọn bá ṣe. Jẹ́ ẹ sọ nǹkan fún ẹ, ìjà ìlara wọ́n ń tọ́ bọ̀rọ̀, ìlara òun nìkan tó ń ṣe obìnrin yìí.
Ìlara náà lọ fi drag ẹ. Ìlara náà ni gbogbo wọn, gbogbo àwọn tó bú Lizzy Anjorin lọ́jọ́ tèmi, ìlara lọ fi drag ẹ.
Irọ́ ni pé kó máa gbọ́ mi, máa gbọ́ mi. Irọ́ burúkú ni ó ń pa wípé nígbà tóun bá Lizzy ṣe lòun ò wá tà mọ́ làwọn èèyàn. Kí ló tà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn kẹ̀kẹ́ kọ́ àti toys kò ló kó sínú ṣọ́ọ̀bù. Kí ló tà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ló tà?
Òótọ́ ni, wọ́n ń ta toys, wọ́n ń ta toys, wọ́n ń ta toys.
Kò sí kankan tó ṣe báwọn toys, àwọn nǹkan tó wà ní ṣọ́ọ̀bù ò tó nǹkan kan náà. So nígbà tó dẹ̀ wá bẹ̀rẹ̀, kò mọ̀ wípé nígbà tó jókòó ti Lizzy gan ló jẹ́ báwọn èèyàn ra ọ̀kan lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ni, tí ò bá yé èmi fojú ara mi rí gbogbo èyí tó máa jókòó sórí tó kọ̀ máa
Bọ̀ ẹ dúró, ẹ dúró náà o, ẹ má ẹ ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fẹ́ fowó àtọmọdé yín lẹ́nu. Wọ́n ní àwọn bí mo ṣe wà yìí, tí bá ń bá yín rìnrìn àjò, tí bá rí pé lásìkò tí mo bá yín rìn yẹn mi ò gain, mo ń lose ni mo máa yẹra o. But tí bá gain ni máa tẹ̀sán mọ́. Now, ọdún kan, ọdún 2, Lizzy Anjorin dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ dé, ẹ kúrò ńlé yín, ẹ kó nílùú, ẹ kó níbọn, ẹ ká láṣọ, ẹ kó ní omele oníjìtá, ẹ dẹ̀ tún lọ sílé ẹ̀ àbí ṣọ́ọ̀bù ẹ lọ kọrin. Ah, èèyàn nìka o, èèyàn nìka o, èèyàn tẹ́ ẹ nífẹ̀ẹ́, ẹ dẹ̀ fi ilé àtọ̀nà yín lẹ̀, ẹ dẹ̀ lọ lùlù, ẹ lọ́jọ́, ẹ tún taṣọ. Ah, kábíyèsí Elédùmarè.
See, Mama, let me tell you one thing. One thing I notice, and I know bóyá most people notice nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ni pé tó bá lọ jókòó kó lọ wo ìgbà tí gbogbo wọn tó bẹ̀ sí attack Lizzy. Anybody tó bá attack Lizzy, wọ́n lọ wo iye viewers.
Wọ́n máa ń ní views.
Wọ́n máa ní tó máa pọ̀ gan-an. That is to show them pé ọmọ ológo lẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ọmọ ológo, òun ní ilé ẹ̀ ṣe pọ̀. Ṣọ́ra àwọn tó jókòó, ṣọ́ra àwọn tó jókòó tó jẹ́ pé wọ́n comment, tó comment, ó yá, ó máa ṣe lọ, ẹ irọ́ ni o. Tó bá ti jókòó sẹ́, wọ́n yín mú sí obìnrin yẹn tó pẹ̀lẹ́ ní godmother. Wọ́n yín mú sí lèyí tẹ́lẹ̀ ẹ̀ dàbí ẹnu ọ̀bọ yẹn, ìyẹn tó ta jíjà ní London, tó pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tó ta jíjà ní London, torí ẹnu ẹ̀yẹn
Kò yóò yá, kò yóò yá ẹ.
Kò yàtọ̀.
Kò yóò yá ẹ. Má bá ṣe jẹ, kò yóò yá.
Sí mama.
Lizzy Anjorin, Lizzy Anjorin, ogo òṣìṣẹ́, kò yóò yá ẹ, má bá ṣe jẹ.
Ẹ sí mama, you know one thing, eh? Yóò ṣe rí then nǹkan kan tún ṣẹlẹ̀ lánàá. There is this woman, a lè jọ jẹ́ mate tàbí kí n jù lọ. Yeah, I don't know. But she said something yesterday. Ó ní wípé òun lè bí Lizzy.
My number. Fetty, please give them my number. À ń gbọ́ yín mà.
Ó lóun lè bí Lizzy lọ́mọ. Ìyẹn obìnrin mo rò bí woman yẹn náà máa ń pè ní grandma ní side ti Pagboyimika or something like that. But àwọn woman yẹn kẹ̀dẹ̀ rí. Ó dẹ̀ ti side Lizzy gbà kan rí tí mo rí tó bá ìyẹn eléyìí tó ta jíjà yìí tó bá wí fún Lizzy nígbà tó kọ́ bẹ̀rẹ̀ ìjà. Bọ́ mo kàn wá ṣọ́ọ̀tì lánàá nígbà tó bí yẹn bẹ̀rẹ̀ sí sọ pé Lizzy kò yẹ kò yẹ kíní àwọn jọ wá láti Èbúté Mẹ́ta báyìí báyìí báyìí.
Wọn bá wà láti Èbúté Mẹ́jọ. À ń gbọ́ yín jàre, ìyá wa.
Tí ẹ máa gbọ́ sí màmá, tí ẹ máa gbọ́ sí màmá, mo ní nítorí pé wọ́n wá wálé ẹjọ́ wá láti Èbúté Mẹ́ta, ó dẹ̀ ló fẹ́ràn Àbíkẹ́, ó dẹ̀ ń wo DKY tó jẹ́ wípé ó fi ṣe ọmọ. Ó jẹ́ kí ìyẹn máa dúró Àbíkẹ́ lójoojúmọ́ ayé yìí. Ó dẹ̀ sọ pé ọmọ ẹ̀ làwọn méjèèjì.
Irọ́ mà pọ̀. Ó gbọ́n wá lọ́ọ̀fù wọn lọ síwájú.
Ọmọ máa sọ tí ò kì í sí ọgbọ́n nínú ẹ̀ gan. Kí ló dé tó jẹ́ kàgbàlagbà máa sọ̀rọ̀ kó má lu ọpọlọ? Ó sọ wípé ọmọ ẹ̀ Àbíkẹ́, ó dẹ̀ ń wo DKY, ó lè bá DKY pé dákẹ́ mbẹ̀ yẹn, ṣùgbọ́n ó lè wá bá Lizzy wípé kí Lizzy dákẹ́. Kí ló dà kí ń lu ọpọlọ wa náà? Ẹ́ ṣó ṣé kí Lizzy yẹn kó wá jókòó? There is one thing tí mo sọ fún ọ̀rẹ́ mi kan tó wá, mo ní ẹ wá, mo ní gbogbo ẹ̀ sọ pé Lizzy ṣe pé ó ṣe pé, mo ní ọmọ yìí ó bí ìkókó, ọmọ wà nínú ìkókó.
Ah, kábíyèsí Elédùmarè.
Ó lè ṣe ìpè fún ọmọ. Ọwọ́ ẹ̀sẹ̀ kókó jókòó kó má dá padà. Mo ní tó bá jẹ́ mi ni, má dá padà 1 million folds. Mo nítorí nǹkan tó ju ẹ̀rí kó tó rí ọmọ yẹn bí. Èèyàn kan wá, èyí kan wá jókòó, èyí wá máa ní ẹ̀ ṣe pé ìjẹ́ mọ̀ kí ìjọ mọ̀ túmọ̀ kan tó ń jẹ́ èpè ṣá. Ìjọ mọ̀ túmọ̀ kan tó ń jẹ́ èpè. Tó o ṣé ẹnu títí wọn yẹn, ẹnu títí wọn náà ti sọ wípé ó ti dùn láti máa ṣépè fọmọ lọ́wọ́.
Abẹ́ẹ̀rí o.
Kí ẹni tẹ́ ẹ̀ ṣépè fún, kí ẹni tẹ́ ẹ̀ ṣépè fún yẹn, kí yẹn.
Àwọn olórí ibú.
Tàbí wọ́n mi pèsè lọ sí kó fi wọ́n mi pè kó fi.
Ara ẹ kéèpè bá wọn lára mu ni àwọn olòṣì.
Kí ló dé tá a ṣe ń ronú báyìí? Kí ló tà ṣe ń sọ? Ẹ wá sọ fún ìyẹn ẹni pé ẹ kọ́ má ṣe pé o kọ́ ẹ àbí kí ni ìyẹn, kí this my brother tó wà ní Amẹ́ríkà kó má jẹ́ kó ṣe pé lórí kíní ẹ̀ o. Mo ní á Kí tẹ̀ ṣe lè máa sọ ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ òtítọ́ kẹ́tì ẹ̀ sọ. Tẹ́ bá ti mọ̀ pé èdè sọ̀rọ̀ ẹ̀rọ adákẹ́, èmi sì mi ò pè sórí kíní, but mo kọ̀wé, mo ní ọmọ Ìjẹ̀bú mi lélẹ̀, Lizzy mama, màá pè sórí show ẹ̀. Kò bá jẹ́ ọkọ̀ tí máa pè nìyẹn tó máa go viral, I don't mind. But wípé tó máa sọ wípé Lizzy, ẹni tó bá kọjú sí Lizzy, onítọ̀hún ò ṣàbíamọ. I will repeat it 1 million times. Ẹni tó bá kọjú sí, tó ń wò wípé bó ṣe ń ṣe oríire yìí, wípé kò táwọn lọ, onítọ̀hún ò kò bí ọmọ tó ní láárí. Tẹ bá lọ dúkùú kẹwò wọn, tó bá dẹ̀ bí ọmọ tó ní láárí kẹ̀dẹ̀rẹ́, ìkà ní onítọ̀hún. Torí o ò lè bí ọmọ títí kó ní láárí, kó wá máa gbàdúrà fọmọ lọ́mọ wípé kó má ní láárí.
Ẹni náà ká kọ sọ́ọ̀mọ làkejì o, ìyókù á jẹ́ títí ẹ o. Ṣẹ̀ṣẹ̀ rí sẹ́rí ìyá wa, ìkan tó ń bí mi nínú ni pé àwọn ará Nàìjíríà, wọ́n sì mọ bó ṣe ń sín gbẹ́rẹ́ fáwọn ọmọ wọn, wọ́n mọ bó ṣe ń fún àwọn ọmọ wọn ní àṣejẹ bọ́. Ẹ̀yin aráàlú èbó, ẹ̀yin aráàlú èbó, awáwítẹ́ láwọn ọmọ yín ṣe wọ́nranwọ̀nran, àwọn ọmọ yóò sì bẹ̀rẹ̀ sí ní forí képè, wọ́n ṣe wọ́nranwọ̀nran.